Kìí ṣe gbogbo ẹni tó ṣọ́gù láyé ní gbèyàn.
Allah.
Kìí wá ṣe gbogbo ẹni tó gbọ́n láyé ní rí nǹkan ṣe.
Allah.
Òun náà ṣe wàhálà títí yọ wá ní why me? Yọ máa bí rẹ̀ pé irú mi ọ̀gbẹ́ kéka pé mi ò sọ̀ sídìí sá. Ó ti rí pé gbogbo tí a fi sọ̀ sídìí láyé lòun ní, àmọ́ kò débẹ̀. Ẹnìkan sì ń bẹ tí nǹkan kò yé tó nǹkan, Ọlọ́run sì ní wọn kò pè dá sọ́rọ̀. Ayé ẹni tó wá gbọ́n wọn lọ́wọ́ ayé ọmọ àwọn ọjọ́ ẹ̀kọ́ gbọ́n fa. Wọn ò ní mọ̀ pé tòun náà gbọ́n ìgbà fẹ́fọ̀ rẹ̀ ni.
Àásí.
Èyí tó wá dé àdìgbà bá fẹ́fọ̀ rẹ tọ́lọ̀ ń ṣàánú rẹ nínú mọ̀lẹ́bí, ọbara rẹ nọ́mbà 1, nínú ìlú ọbara rẹ nọ́mbà 1, láwùjọ ọbara rẹ nọ́mbà 1. Ọlọ́run wá ní kọ́dà fún ọ, ọ̀tajà ọwọ́ rẹ bí, ọ̀kàwé ìwé gbì ọ́, òkèwù ọ̀rọ̀ náà lọ, òṣòṣèlú ọjẹ́ lọ́nbẹ̀, gbogbo omi tó bá bára rẹ ní tọ́lọ̀ ṣe dáadáa sọ.
أحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Ó ní ṣe dáadáa sọ́dọ̀ ń.
ولا تبغ الفساد في الأرض.
Gẹ́gẹ́ bọ́lá ṣe ṣe dáadáa sí ọ, sóò lè rí ní o lè rọ́rùn èèyàn lórí. Ọ̀pọ̀lọpọ̀ mánéjì àwọn ẹ̀dẹ́ ọ̀jẹ̀ dáadáa ni wọ́n máa dọ́dọ̀ àwọn ẹ̀dọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nàró àwọn èèyàn rẹ̀ ọ́ ẹ̀ǹpáwà wọn, gbogbo ẹni tí ń bá wálẹ̀ wọ́n ti di àwọn wàá fà. Kọ́ra bọ́ bá tún fà bí yóò tún máa fi rú wọ́, ó sì máa wọ náà ní pípọ̀ sáà fi ó sórí ire ni. Ọ nàró ẹ̀ bẹ́ẹ̀, tó bá nàró ẹ̀ bẹ́ẹ̀, tó bá ṣe dáadáa ní bẹ́ẹ̀, látara dáadáa tó ṣe gbá sínú ká máa sànà.
الله إليك. ولا تبغ الفساد في الأرض.
Ọlọ́run má balẹ̀ jẹ́ o, má wà nínú ìjọ ẹ̀dá sí mi lọ́rùn. Kí ní ọ̀sẹ̀lẹ̀ agbára wa gbé, owó tọ́nà ń fún wa gbé, gbogbo nǹkan kọ́ balẹ̀ jẹ́, má balẹ̀ Ọlọ́run jẹ́ o.
إن الله لا يحب المفسدين.
Ọlọ́run fẹ́ràn àwọn tí bá balẹ̀ jẹ́.
قال إنما أوتيته على علم عندي.
Ìrìn èèyàn mẹ́ta láyé tọ́nà ọba sí pẹ̀lú ẹ̀, tí ọba sì máa gbọ́ wá sí kọjá kétì yóò sílẹ̀, ìwà tí wọ́n fẹ́ máa ń wù ní pé àwa ni.
Allah.
Ẹ fi wọ́n lẹ̀.
Àwa ni.
Ẹ fi wọ́n lẹ̀, yóò daríwó lẹ̀.
Ìwà tí wọ́n fẹ́ wù òun ni pé tí ẹ̀ bá lówó yàtọ̀ fún pásítọ̀ ẹ̀ bò. Ìwà tarókùn bẹ́ẹ̀ ló wù.
Allah.
Ìgbà àwa ni bẹ́ẹ̀ tí ẹ̀ bá ní ìmọ̀ inú títí ẹ̀dá láyé nìyẹn tí máa jẹ́ gàgá, àwọn tí máa jẹ́ gàgá fún yàn tí máa bá pọ̀ kò ní jó orí náà rí tọ́ ẹ kó orí náà rí.
Allah.
Tó bá pọ̀ kò ní jó orí náà rí tọ́ ẹ kó orí náà rí. Tágbára bá pọ̀ kò ní jó orí náà rí tọ́ ẹ kó orí náà rí. Mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ akókó káwọn náà, owó ń bẹ, ìmọ̀ ń bẹ, agbára ń bẹ.
أولم يعلم.
Ọ̀rọ̀ gàtọ́ kọ́ máa mí sẹ́, òun lọ́kọ́ sẹ́fà, ó ti mú abọ́ ẹ̀wà, ó ti fi gbà lérí lọ́rẹ̀ wà wá fún mi. Gbogbo ńgbà náà ọba sì wọ ọ̀gá mẹ́mbẹ́ kọ̀rọ̀ náà lọ, ọmọ ọba fẹsẹ̀ gbára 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 yọba di yà.
Wọ́n bá yàdọ̀ ẹ̀.
Ọlọ́run ọba dé, kí ló kàn Ọlọ́run yìí wù? Bọ́lọ̀ bá lọ́gà wo paasi tí ò ní fèyí, yọ wá sọ̀rọ̀ lè fọlọ́run.
Allah.
Ọmọ wọn máa jẹ́ ní iṣẹ́ fún un. Bọ́ bá fẹ́ fèyí yọ à ní ìwọ níbo ló ti ń bọ̀? À Ọlọ́run ni ọmọ yìí kò mẹ́ èmi lọ jẹ́ ń sọ fún pé ọ̀dọ̀ mi ló.